Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀ lóhun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé, mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn, ìyanrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Àwọn olórin kan tún ní aṣẹ́gun àti àjogún ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù àní ìṣẹ́gun. Ọlọ́run bẹ fún wa kí ó ṣubú, kò sógun tó lè borí agbára rẹ̀. Àṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tápá fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà ó ń jọba. Àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé gbogbo orin tí mo ṣà ń kọ lénìí ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba mi, ọba òkè. Gbogbo wa pátápátá tá a wà nílé, mò ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ìsinmi ológo ti tèní. Ṣé àlàáfíà náà ni mo bá yín? Ṣé àlàáfíà náà lẹ wà? Gẹ́gẹ́ bí àwa pàápàá bá ti wà níbí báyìí lénìí, ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí wa lọ́wọ́ lọ́jọ́ àwọn ìsinmi ológo báyìí, àwa àti àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìránṣẹ́ Ọlọ́run, àwọn gbajúgbajà, àwọn tí Ọlọ́run ń lò fún iṣẹ́ ribiribi, àwọn náà lájọ máa ń wá sórí ètò lójoojúmọ́. Ìránṣẹ́ Ọlọ́run tá àtúnjọ sọ̀rọ̀ lénìí, àwọn náà wọ́n àjọ wá ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, bàbá wa tí àjọ wá náà, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà Yes, ma.
Ẹ rọra sà. Ṣe dáadáa lẹ dé?
Àlàáfíà ni mà.
Gbogbo ìjọ Ọlọ́run ńkọ́?
Àlàáfíà ni ìjọ Ọlọ́run wà.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni wà.
Ẹ rọra sà.
Yes, ma.
Ẹ wá ti rí ojú bàbá wa kó tó di pé èmi tiẹ̀ máa ní kán fi ṣe àfihàn ara wọn fún wa. Ọ̀rọ̀ mọ́ràn kékeré tá a máa fi ṣíra wa létí, òun náà ni màá pe àkórí ẹ̀ ní ìgbàgbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé orin ìgbàgbọ́ yìí ni mo mú sẹ́nu bá a ti dé. Ẹni tó bá mọ̀ pé aṣẹ́gun àti ajogún gan lòún jẹ́ nínú Jésù, ó túmọ̀ sí pé òun fúnra rẹ̀ ó ti ní ìgbàgbọ́ nínú Jésù kó tó lè, kí èèyàn tó lè máa kọ orin irú orin bẹ́ẹ̀. Ìgbàgbọ́, ìgbàgbọ́ náà ni a fẹ́ fi ṣíra wa létí lénìí. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń jẹ́ ẹ̀ là jẹ́ onígbàgbọ́. A kàn ń fẹnu jẹ́ onígbàgbọ́ ni. Onígbàgbé ló pọ̀ nínú wa. Onígbàgbọ́ dẹ̀ là ń pe ara wa ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Ǹjẹ́ ìwọ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè tí ó dá ọ nínú Jésù Kristi? Ǹjẹ́ èmi ní ìgbàgbọ́ nínú Jésù Kristi? Tá a bá ní ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń pòrúru ọkàn lé lórí, a ní máa pòrúru ọkàn lé lórí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń sọ pé, bọ́n bá ní ìsọjí eléyìí lénìí, ó ti dé bẹ̀. Bọ́n bá ní ìsọjí tọ̀ún, ó tún ti dé bẹ̀. Bó bá tún kúrò ń sọjí, ó tún lọ sínú ilé, ó tún lọ máa kárí sọ. Ìwọ tó ti lọ sọjí, bó bá délé ó yẹ káyọ̀ ẹ kúkú kún ni. Kó kúkú nígbàgbọ́ wípé gbogbo ogun tó gbé lọ o, Ọlọ́run ti bá ẹ tẹ́rì, ó ti di àtẹ̀mọ́lẹ̀. Ṣùgbọ́n a kì í jẹ́ kí ìgbàgbọ́ wa kó kún nínú Jésù Kristi tá a gbójúlé. Èmi kọ́ ni màá sọ̀rọ̀ nípa eléyìí tó pọ̀, nítorí pé bàbá wa nínú Olúwa wọ́n wà pẹ̀lú mi lórí ètò. Bàbá wa, tá kó tó di pé ẹ máa lọ kán lu agbami ètò, tá a bá ń pé ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú Jésù Kristi, kí lẹ rí sí láàárín bí ìṣẹ́jú 2 ká fi ṣí àwọn ará ilé létí?
Ìgbàgbọ́ túmọ̀ sí pé mo ti rí gbà. Ohun tí Bíbélì ní ìdánilójú ohun tí a ò tí ì rí. Ó túmọ̀ sí pé mo lè gbàdúrà yẹn, mo ti gbà bí ò tiẹ̀ tí ì tẹ̀ mí lọ́wọ́, mo ti gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Bí ènìyàn bá wá gbàdúrà tí ò wá fi ìgbàgbọ́ tì í, aláriwo ẹ̀mí lásán ni. Bẹ́ẹ̀ ni mà. Kódà kí èèyàn gbàdúrà tán, bóyá wọ́n fún lómi àbó òróró tí ò fi ìgbàgbọ́ tì í, ó kàn fẹ́ fi òróró lásán para ni àtomi ó fẹ́ mu omi ni. Ìgbàgbọ́ yẹn ni kọ́kọ́rọ́ tí yóò tú ohun tó fẹ́ lé lọ́wọ́. Ó lè gbàdúrà kí ìyanu yẹn má ṣẹlẹ̀ lójú ẹsẹ̀.
Lójú ẹsẹ̀.
Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn ni ó fi lọ́kàn balẹ̀ pé mo ti rí ìgbà náà.
Mo ti rí ìgbà náà.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ ṣeun bàbá wa. Bàbá wa ti ń túṣu désàlẹ̀ kòkò. Wọ́n ní ìgbàgbọ́ wulẹ̀ túmọ̀ sí pé mo ti rí ìgbà náà. Ẹ̀hẹ́n, gbogbo nǹkan tí à ń retí pátápátá tí a bá ti ní ìgbàgbọ́ wípé a ti rí ìgbà náà, kò ní sí hílàhílo, kò ní sí ká tún lọ máa tojúbọ ohun tí ò yẹ ká tojúbọ káàkiri. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ wa lọ́jọ́ tèní, ẹ jẹ́ ká máa mú ìgbàgbọ́ wa dání. Ìwọ ń lọ ilé ìjọsìn ní, mú ìgbàgbọ́ ẹ dání. Bí bàbá wa ti sọ, wọ́n ní bí èèyàn tí ẹ fún ẹ lómi, bí èèyàn fún ẹ lóróró, bó bá fi ìgbàgbọ́ tì í, ọjọ́ kejì ọjà òfìfo ni. Ó túmọ̀ sí pé gbogbo ibi tí a bá ti lọ ṣe àdúrà, ẹ jẹ́ ká máa mú ìgbàgbọ́ wa dání kí àwa gan ká lè bá jẹ́ ẹni tó máa ní ẹ̀rí ní kòpẹ́kòpẹ́. Bàbá wa, a fẹ́ lọ dé òkè lọ́hùn kí ká tún gbé Ọlọ́run ga díẹ̀. Orin wo ló wù yín lọ́kàn tí ẹ máa fẹ́ ká lọ fi gbé Ọlọ́run ga nílé?
Orin Tọ́pẹ́ Àlàbí mà.
Èwo nínú wọn sà?
Èyíkéyìí tó bá ti
Èyí tó bá ti dáa. Bàbá wa ní orin Tọ́pẹ́ Àlàbí, ká wo eléyìí tó bá dáa, ká fi gbé Ọlọ́run ga. Tí a bá padà dé, bàbá wa máa wá kúkú tẹ̀síwájú, a máa bọ́ sí àgbàmì ètò ní pẹrẹwu. Ẹ má tí ì lọ síbi kankan. Ẹ̀hẹ́n, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ni mo sọ fún wa lẹ́ẹ̀kan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀. Àjọdé sórí ètò ni. A sì jọ ṣí wa létí lẹ́ẹ̀kan kó tó di pé àrè gbé Ọlọ́run ga, tá a fi wá padà dé báyìí. Bàbá wa, àwọn ará ilé wọ́n ti ń wojú yín látàárọ̀. Ọ̀pọ̀ ló ti mọ̀ yín, ọ̀pọ̀ ń pé àwọn ni, ọ̀pọ̀ ń pé àwọn kọ́. Ó pẹ̀lú tí mi ṣe jẹ́ kí ẹ sọ orúkọ yín lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n ní báyìí ó ti di dandan ká wá kúkú ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ bá mi dárúkọ yín, orúkọ ilé ìjọsìn, fún àwọn ará ilé.
Orúkọ mi ni Philip Ayọ̀délé Shedrack láti CAC Mercyland tó wà nílùú Ìkọ̀tún mà.
Nílùú Ìkọ̀tún wa ń bí báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
CAC Mercyland ní ìlú Ìkọ̀tún. Bàbá wa, Philip Ayọ̀délé Shedrack.
Ayọ̀délé Shedrack.
Àwọn ní àlejò wa pàtàkì lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní, wọ́n sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè. Bàbá wa, lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣé ẹ tún ní iṣẹ́ míì tí ẹ máa ń ṣe?
Kí ìpè ó tó dé mà, a ní iṣẹ́ tá à ń ṣe. Kó tó di pé Olúwa fi agídí mú wa pé a gbọ́dọ̀ ṣiṣẹ́ òun.
Bàbá dáadáa.
A ní iṣẹ́ tí à ń ṣe. Ìdí ni pé mo wà lára àwọn tó gbàgbọ́ pé ọ̀lẹ ló máa ń ṣiṣẹ́ Olúwa. Mo gbàgbọ́ pé tí mo bá ní iṣẹ́ mi lọ́wọ́ tí mo dẹ̀ ń ṣiṣẹ́ mi, ẹnìkan ò lè wá máa sọ fún mi pé kí n jókòó látàárọ̀ dalẹ́.
Látàárọ̀ dalẹ́.
So Ọlọ́run ràn mí lọ́wọ́ débi pé mo ní iṣẹ́ tó ń lọ bí méjì mẹ́ta. Débi pé a ní àwọn ọmọọṣẹ́ tá a máa ń kó káàkiri lọ kọ́lé, Lọ ṣiṣẹ́ ilé gẹ́gẹ́ bí táwọn daddy wa máa ń pè ní kọngílá contractor. Ṣùgbọ́n ọwọ́ yẹn le débi pé ẹsẹ̀ ọ̀tún fẹ́ lọ sí i.
Kábíyèsí.
So níbi tá a ti ń sáré ẹsẹ̀ kiri pé kẹ́sẹ̀ ó sàn, kẹ́sẹ̀ ó sàn, ló di pé tí ẹsẹ̀ ó bá sàn, àfi kẹ́ gbaṣẹ́ Olúwa. Ohun tí ènìyàn wá kójọ ní àkókò yẹn, nítorí pé rárá àṣe, èmi gbàgbọ́ pé owó mi lọ́lọ́run ní ìdè mi kọ́. Wọ́n bá tí mo ní, ẹ jẹ́ fi ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Ẹ fi ń Support.
Pé èmi gangan kọ́ lọ́lọ́run fẹ́. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ yẹn le, àti owó àti gbogbo ohun tá a gbọ́kànlé mà, gbogbo ẹ̀ ló lọ.
Kábíyèsí
Kó tó di pé àṣẹ wa gba iṣẹ́ Olúwa.
Ìránṣẹ́. Ó túmọ̀ sí pé ní di báyìí tẹ́ ti ń ṣiṣẹ́ Ọlọ́run, ẹ sì ń ṣiṣẹ́ yẹn náà díẹ̀díẹ̀.
Ẹ kò, ìdí ni pé tí iṣẹ́ yẹn ò fi fi gbogbo ara lọ mọ́ ni pé kò sólóòótọ́ èèyàn mọ́ ń ta.
Ẹ̀rẹ́ ni yọ̀ǹda ẹ̀ lé lọ́wọ́ pé ẹ̀wọ̀ máa ṣe lọ.
Kò sẹ́ni tá a lè sọ pé ìwọ ni ọ̀yá lọ máa bá wa ṣe lọ. Bẹ́ẹ̀ ni.
Káwa tún sáré lọ sórí òkè.
Bẹ́ẹ̀ ni.
Káwa tún sáré ṣe lè.
Bẹ́ẹ̀ ni.
Ó dà bàbá wa tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́, á ti tó bí ọdún mélòó?
Ẹ tí mo ti kúrò lábẹ́ àwọn bàbá pé ọ̀gá mi ni, ọ̀gá mi ni, ọdún 12 ni mà.
Ah, ọdún 12.
Ọdún 12 ni mà.
Tẹ́ ti kúrò lábẹ́ àwọn bàbá. Ó túmọ̀ sí pé ẹ kọ́kọ́ wà lábẹ́ àwọn bàbá kan.
Ah, ìrìn yẹn pọ̀ díẹ̀.
Ó pọ̀ díẹ̀. Ẹ ó yẹ, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká wò díẹ̀, ẹ jẹ́ ká wò díẹ̀ bẹ́ẹ̀ ṣe bára yín, bí Ọlọ́run ṣe mú yín ní tìpá tìkúùkù. Ẹ àjọ ṣe Jésù ni bọ́lọ́run ṣe mú yín, bẹ́ẹ̀ ṣe di ẹni tó di ìránṣẹ́ Ọlọ́run.
Ọmọ Kérúbù àti Séráfù ni wọ́n bí wa sí. Ibẹ̀ la dàgbà sí. Ibẹ̀ làwa ti ń ṣe tiwa fọ́lọ́run bí ọmọdé. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ Olúwa dé, ìrìn yẹn pọ̀ díẹ̀. A bẹ̀rẹ̀ sí í rìn pẹ̀lú àwọn bàbá wa nínú Olúwa tó pọ̀ ní Kérúbù àti Séráfù. Ṣùgbọ́n pàtó ọdún kan, mo ní oore ọ̀fẹ́ láti pàdé bàbá orí òkè Ẹ̀rìmọ̀.
Ẹ rántí orúkọ wọn?
Bàbá Bọ́jẹ́sọmọ. Mo wá ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alàgbà ìjọ, ṣùgbọ́n tó níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Iṣẹ́ tí mò ń ṣe lábẹ́ wọn nìyẹn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá lọ ṣiṣẹ́ mi. Bàbá yẹn wá dá ìjọ kan lẹ̀ sí Àbújá nígbà yẹn. Ìjọ yẹn ni mo wà lórí ẹ̀ bí ìyàwó wọn ló lórí ìjọ, èmi wá dàbí igbákejì wọn bí alàgbà ìjọ. Wọ́n wá ránṣẹ́ pè mí pé kí n wá pàdé àwọn lórí òkè Ẹ̀rìmọ̀. Mo wá mú aṣọ àdúà àti Bíbélì pé mò ń lórí òkè Ẹ̀rìmọ̀. Kódẹ̀ tó dìgbà yẹn, mo ti máa ń lálàá rí bàbá kan. Bàbá yẹn ti kú, ọdún yẹn ti pẹ́. Wọ́n máa ń pe bàbá yẹn ní Timothy Ìyàndá, onísọjí àgbáyé ni wọ́n. Bọ̀ mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo kàn ṣáà máa ń rí i pé ibi tí bàbá yẹn á palẹ̀ mọ́ Bíbélì á kó lé mi lọ́wọ́. Kérúbù dẹ̀ lèmi. Ìsọjí orí òkè tí bàbá kìíní pè mí fún pé kí n máa bọ̀. Bàbá orí òkè Ẹ̀rìmọ̀, ìlú Àkúrẹ́ ni mo dé. Mo rántí pé lóríta mẹ́ta ìlú Àkúrẹ́, tí èèyàn bá ń bọ̀ láti Ọ̀wọ̀, lóríta mẹ́ta ìlú Àkúrẹ́ ni mo dé. Mò ń wá mọ́tò tí ó gbé mi dé, èyí tí ó gbé mi dé Iléṣà, tí màá fi bọ́lẹ̀ níbi ilé epo Mapo fuel station kí n máa lọ sọ́dọ̀ wọn. Ni mo rí bọ́ọ̀sì yẹn tó páàkì síwájú mi tó pariwo Èkó, Èkó. Mọ́tò Èkó la dẹ̀ máa wọ̀, sọ́ọ́lẹ̀ là ń wá. Ilẹ̀ dẹ̀ ti ṣú, òjò ti rọ̀. Bí mo ṣe wọnú mọ́tò yẹn lolúwa sọ fún mi pé Èkó ni kí n máa lọ.
Ah.
Kérúbù ni mí.
Ẹni panudé.
Kérúbù dẹ̀ lèmi. Mo wá rántí pé ta mo wá ní lẹ́kọ̀ọ́, mo lẹ́gbọ́n kan lẹ́kọ̀ọ́. Ó dá tá a bá dé Bẹ́gà, ẹni tí mò ń wá lọ sẹ́kọ̀ọ́, mi ì ní àdírẹ́sì ilé ẹ̀, but mo rántí phone number ẹ̀ lórí.
Mọ̀.
Mo wá dọ́jọ́ ta, mo wá bẹ̀rẹ̀ sí ń pe nọ́mbà. Odindi ọjọ́ 2, odindi ọjọ́ 2 mo fi sun ọjọ́ ta.
Nọ́mbà bá ní ẹ rọra máa pe òun.
Ìdí ni pé mi ò máa pa ibi tó wà lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé wọ́n wà lẹ́kọ̀ọ́. Kó tó di pé Ọlọ́run kọ̀ tó ètò yẹn, àwọn ń drive bọ̀ láti Ìkòròdú, mọ́tò wọn bàjẹ́ sí under bridge Ọjọ́ta.
Kábíyèsí o.
Èmi dẹ̀ wà l'under bridge Ọjọ́ta pẹ̀lú àwọn boys tájọ́ ń ṣayé wa lábẹ́ bridge.
Àyẹn Ìyẹn gangan ló ń jẹ́ Ọlọ́run.
Tájọ́ ń ṣayé wa lábẹ́ bridge. Báwọn boys yẹn ṣe sọdá pé àyè jẹ́ ká lọ bẹ́ẹ̀ ni ká gbowó lọ́wọ́ ẹ̀, ojú tí mo máa gbé sókè ló di èèyàn mi. Bí ìrìn àjò mi ṣe kúrò ní Kérúbù ò jù bẹ́ẹ̀ lọ. Títí di àárọ̀ la, àwọn ìyá mi, ẹ̀gbọ́n mi kọ̀ọ̀kan Kérúbù sì ni wọ́n. Àwọn kan ń ṣe Deeper Life, àbúrò mi ń ṣe Sẹ̀lẹ́.
Ah, Ọlọ́run náà, Ọlọ́run ẹyọ kan.
Bí ìrìn yẹn ṣe rìn yẹn títí títí a fi di ẹni tó ń lọ ilé ẹ̀kọ́ Bíbélì.
Ní CAC.
Tá ṣe wá bẹ̀rẹ̀ sí Bẹ́ẹ̀ ni mà. Tá ṣe wá bẹ̀rẹ̀ sí ń sìn lábẹ́ àwọn bàbá eléyìí, bàbá tibí, bàbá tọ̀hún, tó fi wá di 2010 July. Tolúwa fi ní àsìkò ti tó.
Tó láti dá dúró.
Títí di July yẹn gan, mi ò gbàgbọ́ pé mo fẹ́ dá dúró. Ìgbàgbọ́ mi ni pé kí n wá sí church yín pẹ̀lú Bíbélì mi, kí n ṣe ìsọjí mi, kí n dẹ̀ kó Bible mi, kí n padà sílé mi.
Kí n máa lọ.
Ṣùgbọ́n gbà tó di 2010 July lolúwa mú wa kúrò lábẹ́ wọn. A wá lọ bẹ̀rẹ̀ nínú yàrá tí mo ṣẹ̀ gbà lémi nìkan àtorí mi.
Ẹ tí ìgbéyàwó ń gbà yẹn?
Kò tí ì sí ìyàwó, ìyàwó kẹ̀ ẹ̀ ṣèbẹ́ tó bá lówó lọ́wọ́ ló ń fẹ́ yàwó. Lémi nìkan. Lẹ́kọ̀ọ̀kan, landlord mi á máa pàtẹ́wọ́ nínú yàrá ẹ̀.
Wọ́n máa bá yín Wọ́n máa support.
Wọ́n á máa bá mi pàtẹ́wọ́. Wọ́n á máa support. Ọmọ kékeré kan wà lọ́dọ̀ landlord mi tó máa ń ránṣẹ́. Ọmọ yẹn náà máa wá join mi, òun máa máa fẹnu lùlù, èmi á máa kọrin. Bá a ṣe bẹ̀rẹ̀ ní July 2010, kò jù bẹ́ẹ̀ lọ.
Wow. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Ní àwọn time July 2010 tẹ́ ẹ bẹ̀rẹ̀ yẹn, ẹ ti sọ ìjọ tiyín náà lórúkọ pé ìjọ yìí á máa jẹ́?
Rárá. Ìgbà tá a máa bẹ̀rẹ̀ ní 2010 yẹn, Overcomers Outreach ni mo ní. Ìsọjí ni mo máa ń ṣe nígbà yẹn. Nǹkan ti bàjẹ́ gan. Mo máa ń fi ẹsẹ̀ rìn láti, wọ́n ń pe street kan ní Bello Street. Kéèyàn tó dé Lut, ó ní last street tẹ́ máa kàn kẹ́ tó kan canal tó wà lẹ́gbẹ̀ẹ́ Lut yẹn. Mo máa ń fi ẹsẹ̀ rìn láti bẹ̀ wá sí agboolé Àkútè.
Kábíyèsí.
Wọ́n pe bus stop kan ní Sẹ̀lẹ̀ lára agboolé Àkútè. Mo máa wá ń gbàdúrà. Orí òkè kan wà ń bẹ̀.
Sẹ̀lẹ̀
A máa ń porí òkè yẹn lórí òkè Gbógun Mi. Ibẹ̀ ni mo ti máa wá ń gbàdúrà. Tí bá tún pray tán, máa tún padà. Bàbá yẹn mọ̀ mí. Mo tún ní bàbá kan so lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àmọ́ lọ́mọ kan o, ẹ jẹ́ kọ́mọ ìwà bá yín ṣiṣẹ́ o. Tòun bá owó tó bá tún wà lọ́wọ́ tèmi náà, màá lọ sí àdúgbò kan, màá ṣe wọn bá outreach tágbára mi bá ká, màá kúrò ńbẹ̀. Bí mo ṣe ń rìn ìrìn mi ò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní ọdún kan, mi ò wọ̀ ju three quarter ni mo wọ̀. Mo wá kó aṣọ lápá bí ọkùnrin pé mo jòkó nulẹ̀, mo ka Bible tán, kò sí nǹkan kan. Mo dẹ̀ ranjú mọ́ tẹlifíṣàn. Olúwa wá ní tẹ̀lé mi. Ohun tó yọ mí lọ́jọ́ yẹn ni pé mo ní 25 lápò. Bí mo ṣe ń bọ́ síta, ìgbẹ́ mò ń gbébì kan tó ń pè níléèwé. Bí mo ṣe ń jáde síta, tẹ̀lé mi ni mo gbọ́ esma. Mo dẹ̀ fi ẹsẹ̀ rìn láti iléèwé dé Bẹ́gà.
Ah, ilé ìwé tó wà lọ́nà command, àbí?
Rárá mà. Iléèwé tó wà ní Sẹ̀lẹ̀ Ègbè ká tó dé church TB Joshua.
Kábíyèsí Ọlọ́run.
Ní Kọ̀tún. Tẹ̀lé mi lóhùn tí mo gbọ́. Mo wá ń lọ, mo ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, mo ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ títí tí mo fi dé Bẹ́gà. Olúwa, kí ni mo wá ṣe ń Bẹ́gà? Ó ní wọ mọ́tò kí n máa lọ Ìbàdàn.
Ah.
But láàárín ìrìn yẹn, mo ti bọ́ sọ́wọ́ àwọn boys anyway tán ti fi lúlù ṣe tèmi. Gbogbo ohun tó wà lápò mi, wọ́n ti gbà á. Mọ́tò tó kó ẹja, tó wá kó ẹja látèkó tó ń lọ Àbújá, òun ló gbé mi dé Ìbàdàn. Bí mo yẹ bọ́lẹ̀ nìbàdàn, tẹ̀lé mi náà ni mo gbọ́. Níbi tó dẹ̀ burú rèé, tọ́lọ́run bá sọ fún yín pé kẹ́ ẹ bá òun ní Àbújá, kò ní sọ̀rọ̀ míì mọ́, ó dàbújá kó tó fọ̀hún. So láàárín bóyá Ìkẹjà ló ti sọ̀rọ̀ sí Àbújá, bó ṣe dẹ̀ fẹ́ dé Àbújá yẹn, tiẹ̀ ló dẹ̀ kù sí.
ọwọ́ rẹ̀ ló kù Sí. Ṣáà ti ṣe rí i pé ó dá Àbújá.
Tó bá dé Àbújá, máa fún ẹ ní next instruction. Àṣorí òkè lolúwa mú mi lọ. Mi ì débẹ̀ rí, mo kàn máa ń gbọ́ lẹ́kọ̀ọ̀kan ni. Mo dẹ̀ rìn láti Ìwó Road débi kan tó ń pè ní Ọjọ́ nìbàdàn. Mi ì dá kò wẹ́, kò síyàwó náà, so mi ì dágbére fún anybody. Lílọ tí mo lọ ẹ̀, mo dẹ̀ lọ bẹ́ẹ̀ nínú àwẹ̀ funfun 21 days.
Kábíyèsí.
Pẹ̀lú three-quarter àti aṣọ. Màtí ebi débì kan, mọ̀ pé ẹni tó bá gbàwẹ̀ á break. Èmi náà wá join group kan lórí òkè ẹ̀sà.
Yes ma. Yes sir.
Agbàwẹ̀, a fẹ́ break. Bóyá Ọlọ́run lè ràn yín lọ́wọ́.
Bóyá Ọlọ́run lè lò yín.
Bí ò tiẹ̀ ju Bí ò ju ₦20 ká kọ̀ fi break. Bí mo ṣe ibi tí a ti ń gbàdúrà ẹ̀ láàárín 21 days yẹn lolúwa ti mú ìṣípayá ìjọ tá a wà nú ẹ̀ lẹ́nu wa pé mo fẹ́ rán ẹ gẹ́gẹ́ bí ológun láti lọ darí ìjọ fún mi. Ìrìn yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀ fún ọdún 2. Láàrin ọdún 2, Olúwa, ibo ló rán wa lọ? Olúwa fún wa lórúkọ street àti bus stop, kò fún wa lórúkọ àdúgbò. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹ dákun, àdúgbò wo ní car wash wà? Àwọn gbọ́ car wash pọ̀.
Car wash pọ̀.
Car wash pọ̀. Àdúgbò wo ní street báyìí wà? Mo gbọ́ àwọn tún pọ̀ lẹ́kọ̀ọ́.
Kábíyèsí.
Àwa ń wà. Ṣùgbọ́n ní ọjọ́ kan, mi ì lè gbàgbé, mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, mo lọ kí wọn fún New Year. Ìyá ìyàwó ẹ̀ wá wá, màmá yẹn wá gún iyán, bàbá ìyàwó ẹ̀ náà wà ńbẹ̀. Bàbá yẹn dẹ̀ mú oúnjẹ sè gan, àwọn àgbàlagbà chef yẹn ni. Bàbá yẹn ló wá sí ọbẹ̀ tá a fi ń jẹun. Gbogbo wọn wá ń rojọ́ bí ọkùnrin. Wọ́n kàn kọjú sí mi ní wọ́n ní, "Shedrack, Ó ní ilé kan tó fún àwọn pé káwọn ó develop, tó developer bàbá yẹn. But ẹ̀mí mi ní kí n sọ fún ẹ kó lọ wówó kó rent ẹ̀, pé ibẹ̀ ni kó máa lò fún church. Mo lókè sà, kí lórúkọ àdúgbò yẹn? Ló bá ní Car Wash bus stop. Kí lórúkọ street? Ló bá di street tolúwa dá fún mi.
Kábíyèsí Ọlọ́run.
Mo dẹ̀ ti rin gbogbo àdúgbò yẹn kiri.
Ọlọ́run wá confirm àdúgbò fún yín látẹnu bàbá.
Lẹ́yìn 2 years. So títí dọ̀là téèyàn bá bí mi pé bo ni Olúwa ti bá mi sọ̀rọ̀ church, mo ní ìdí iyán. Torí à ń jẹun lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni mà, à ń jẹun lọ́wọ́ lolúwa ti sọ pé òkè ibi báyìí ní kẹ́ ẹ máa, bàbá dẹ̀ wá mú mi débẹ̀. Bí Olúwa ṣe fi hàn mí gẹ́lẹ́, church ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, ilé yẹn wọ́n ti pààtì, kò sí anybody inú ọgbà yẹn mọ́, church yẹn ti close down. Bólúwa ṣe ṣàlàyé gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí mà.
Ló ṣe rí.
So àwọn mẹ́ta ló ń ṣiṣẹ́ Olúwa. Ọlọ́run pè mí, ó wù mí, mo sáré wá.
Ó wù mí.
Ṣé rí ó wù mí, pásítọ̀ ló máa ń pe ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹni yẹn lè jẹ́ ẹni tó jáfáfá ní church. Òun làwọn ìdí máa ń pè ní ministers. Kò ní pè. But ó ń ṣiṣẹ́ òṣìṣẹ́ tó jáfáfá ni. Ẹ já ọdẹ náà ká fi ṣe pastor branch kan. Ọmọ òṣìṣẹ́ tó jáfáfá ni. Now Ọlọ́run pè mí. Ṣé wá rí mo sáré wá yẹn, àwọn ló fẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lórúkọ wọn pọ̀ jù ní ìlú nítorí pé ayé fẹ́, ayé ò fòótọ́. Ohun tó dẹ̀ ṣe mìdìmìdìmìdì, nǹkan tó dùn pìnṣìnpìnṣìn láyé ń sáré wá, ó dàbí ice tó wà lórí sugar, tó wà lórí kéèkì ni.
Lórí kéèkì, bẹ́ẹ̀ ni.
Ṣé rí iṣẹ́ yìí ní ìlàkọjá tó le. Àti rí ọjọ́ tá a sunkún pọ̀ Ọlọ́run ṣòṣì ní ìdí mi ṣá. Àti ní ọjọ́ tá a sọ pé Ọlọ́run ṣeun. A dúpẹ́ èní. Ọlọ́run pè mí lóòótọ́. Àti rí àwọn ọjọ́ tí a tilẹ̀kùn mọ́ rí. Mo lọ́jọ́ kan tá a ní program tí ìyàwó mi wá pè mí pé time program ti tó tí mo ní mi ì ṣe mọ́.
Kábíyèsí.
Mi ì ṣiṣẹ́ Olúwa mọ́, má worry, jẹ́ ká wá nǹkan mi. Màá máa drive ẹ̀, màá máa, ìdí ni pé a ṣe poster.
Kí ló dé?
Mo fi ₦300,000 ṣe poster. A ṣe handbill, a ṣe evangelism, a ṣe everything gẹ́gẹ́ bí èèyàn. Ẹ̀mí ẹ̀ pé, ah, program ẹ̀ ní, ah, no, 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 no. By my iṣẹ́ tí mo ṣe calculation, ó kéré jù a gbọ́dọ̀ wọ kíní kan thousand hundred léni. Ó wá di pé ọmọ méjì péré lórí wọn ṣọ́ọ̀ṣì.
Jésù Kristi.
Bàtí ẹ máa pè mo ní wo, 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 jẹ́ kí èmi máa drive ẹ kiri. Kí wọ́n lọ máa ta oògùn tó ń ta. Let me be your driver. Since the company yẹn wá driver, bóyá kò gbè mí síṣẹ́, mi ì ṣe. A dẹ̀ ti lọ́jọ́ tá a wò pé ó yẹ ká bẹ̀rẹ̀ N6 tí pásítọ̀ ti wọ ṣọ́ọ̀ṣì ní 5:30 láàárọ̀. Tó jẹ́ pé Ọlọ́run yà wá lẹ́nu. Títí di ilẹ̀ tó ṣú lánàá tó mọ́lé ní, àwọn ọjọ́ adùn pọ̀. Esma, ọjọ́ ìkejì adùn náà tún wà.
Yes, sir. Tó pọ̀ rẹpẹtẹ.
Àrọ́jọ́ tí ọlọ́pàá wa gbé wa rí ní church. Lórí pé ìyàwó ẹ, jẹ́ ká ràn ìyàwó ẹ lọ́wọ́ kó lè ṣe operation. Ọkọ dẹ̀ insist pé family àwọn, ìran àwọn ò kí ń ṣe operation. Wọ́n dẹ̀ ní kò lè dá ọmọ bí pé kinní kan, wọ́n pé kinní kan pelvic kó kéré.
Ah.
Wọ́n wá ní ká máa, ọkọ wá ní rárá pé táwọn bá ti fún un lómi àtàgbó yẹ kó bímọ.
Pelvic obìnrin bá ti kéré. Ah.
Obìnrin yẹn dẹ̀ wúlò ní church. Àwa bá tu owó jọ la bá gbé lọ sí hospital pé kò sí ní tó máa ṣe. Èmi wá padà wá pé kí n wá mú balance, bọ́lọ́pàá ṣe gbé wa nìyẹn. Lórí member. Àti rí member tá a gbá bá gba loan rí. Ok, ọkọ ń gbé lọ́tọ̀, ìyàwó ń gbé lọ́tọ̀ fún 5 years. Wọ́n dẹ̀ lọ́mọ lọ́wọ́. Ó kẹjá ràn yín lọ́wọ́ kẹ́ ẹ lè gbalé. Jẹ́ ká fi ṣọ́ọ̀bù ìyàwó mi dúró fún yín since owó pọ̀ nílẹ̀. Kẹ́yìn ó gba owó yẹn jáde lọ́wọ́ microfinance. Ẹ máa service Ìjọ tó pè pé ẹ ló owó ti dé tó dọ̀bálẹ̀ kí mi pé daddy.
Ẹ máa máa san díẹ̀díẹ̀.
Ìjọ ìlà gbúrò ẹ̀ mọ́dọ̀lá.
Kábíyèsí.
Kò yọjú sí church. Bàtà wa lọ, ó ní ṣé dandan lèèyàn fi ń wá church ni? Òun ló gbowó, òun ló gbalé. Inú kódà wọ́n tún bímọ nínú ilé yẹn.
Ẹ ní panudé.
Pastor ló ń sọ loan.
Yéè.
So, àwọn oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Àrọ́jọ́ tá a jókòó tẹ́nìkan dé tó ní daddy ẹ gbà, ẹ pray fún mi, ìyanu ṣẹlẹ̀, ẹ gbà kọ́kọ́rọ́ mọ́tò yìí. Iṣẹ́ yẹn ó òkè àtilẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ adùn wà. Ọjọ́ ìdàkejì adùn wà. Ọjọ́ tí wàá wò pé ṣé ẹ sì sure pé Ọlọ́run, mo ti béèrè dáadáa rí.
Ọlọ́run ló pè mí ṣá.
Ṣé ẹ sì sure pé Ọlọ́run ní ìdí mi mọ́ ṣá?
Àbí wọ́n Wọ́n ti pọ̀ tó ń lò.
Ọjọ́ yẹn náà wà. Kódà Ó lọ́jọ́ kan tí mo sọ fọ́mọ kan pé ṣó sure pé ìpè mi ò tí expire ṣá?
Hey, Olúwa.
Ìdí ni pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ bí èèyàn, ó ṣẹlẹ̀ sí Kristi gan. Bíbélì ní Jésù ń gbà tó ó rí nǹkan tó ń bọ̀, ó lọ́lọ́run jọ̀ọ́, tí aago yìí tó bọ̀ yìí tó bá lè Ṣó o lè bá mi sún síwájú àbí Kó transfer ẹ̀ síbòmíì.
Bá lè ré kọjá.
So ó ṣẹlẹ̀ gẹ́, òun mo fi máa ń sọ fún àwọn èèyàn pé mistake tó máa ń ṣe ni pé tó bá ní pastor ṣe báyìí, nítòótọ́ ìwà tó wù ó dáa, bóyá ti gbàgbé pé ìránṣẹ́, man of God lẹ pé man God of ló fi wọ́n pọ̀. So èèyàn ní ẹ̀jẹ̀ náà rìn lára tiẹ̀ náà. Òun náà ní àwọn òkè àti ilẹ̀ ìlàkọjá tó ní agbára mà.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé àdúpẹ́. Ó dàbí ká jọ máa sọ̀rọ̀ síwájú àti síwájú lọ. Ṣùgbọ́n bí ẹ ṣe ń sọ yìí náà, ẹ̀ ń ṣí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń la ẹyọ kan tàbí méjì, ẹ̀ ń ṣí wọn létí bí ẹ ṣe ń sọ. Torí ọ̀pọ̀lọpọ̀ náà ti wà ní ìkóríta kò yé mi mọ́. Bọ́n ṣe ń wò yín lọ́ọ̀kan léni. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń wò pé òwò Ọlọ́run gan ò pè mí. Tí wọ́n ti ń bèèrè irú ìbéèrè yẹn lọ́wọ́ ara wọn. Tí wọ́n á ń rò pé àbá wọn nìkan làwọn tí ń bèèrè irú ìbéèrè yẹn lọ́wọ́ ara wọn. Ṣùgbọ́n bọ́n ṣe ń gbọ́ lẹ́nu yín wọ́n pé, ẹ́ẹ̀, okay, ó ń ṣẹlẹ̀ káàkiri, ó yá, ẹ jẹ́ ká wa náà tún máa fi orí tì. Bàbá wa tún fẹ́ lọ dé òkè lọ́hùn torí látàárọ̀ náà lẹ ti ń ṣe àtótónu àti ẹ jẹ́ kí ẹ tún sinmi. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé kí ẹ tún fi ká fi gbé Ọlọ́run ga?
Ẹ jẹ́ àgbà orin wọn, orin Màmá Bọ́lá Àrẹ.
Orin Màmá Bọ́lá Àrẹ.
Èyíkéyìí tí ọwọ́ wọn bá kàn.
Èyí tí èyíkéyìí tí ọwọ́ wọn bá ti kàn. Ó dáa, wọ́n ní eléyìí tí ọwọ́ yín bá kàn. Bó jẹ́ bàbá kú iṣẹ́ rẹ̀ ò, bàbá náà lẹ rí mú. Ẹ sáà mú kan. Ká fi yin Ọlọ́run alààyè lógo. Bàbá wa ṣe wà níbí. Tí a bá fi máa padà dé, ìdí iṣẹ́ ìránṣẹ́ là ń bọ̀ wá bọ́ sí tààràtààrà. Mo ti máa ń sọ fún wa, ìwọ fẹ́ gbómi, gbómi, o fẹ́ gbòòróró, gbòòróró. Ọjọ́ ìsinmi náà ni ó ti di dandan. Gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín, ó máa fi ẹsẹ̀ fẹ́ lọ́jọ́ tèmi. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìránṣẹ́ Ọlọ́run, bàbá wa Philip Ayọ̀dèjì Shedrack ti ìjọ CAC Mercyland nílùú Ìkọ̀tún wá níbí báyìí.
Mercyland.
Àwọn náà lájọ wà lórí ètò lénìí. Mo sì ṣe ìlérí kan fún wa kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan tá a lọ gbé Ọlọ́run ga. Wípé tí bàbá bá fi máa padà dé báyìí, agbami ọ̀rọ̀ Ọlọ́run láti ẹ̀ máa kọ́kọ́ bọ́ síná. Tá bá ṣẹ̀ tún ní ọ̀rọ̀ kan tàbí méjì tá fẹ́ bi wọ́n, tí àsìkò bá gbà wá láàyè, a sì máa máa gbé wọn. Bàbá wa, ó yá ká kúkú gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀.
Olùfẹ́, ọ̀rọ̀ Olúwa wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ò gbàgbọ́ pé Ọlọ́run pé mẹ́ta nínú ẹyọ kan, bẹ́ẹ̀ náà ló ṣe dá àwọn ènìyàn ní mẹ́ta nínú ẹyọ kan.
Kábíyèsí.
Níbi tí mo bá jókòó sí ni mo wà, ṣùgbọ́n ọ̀rọ̀ mi a máa rìn jìnnà ju ibi tí mo jókòó sí lọ. Èémí tó ń sọ̀rọ̀ jáde nínú mi ni mo fi ń jẹ́ ènìyàn. Òun la fi pé mẹ́ta. Ìdí nìyí tó fi jẹ́ pé tí ènìyàn bá kú, a máa wò ńlẹ̀ báyìí. Igbe á dẹ̀ máa sọ pé lágbájá ti lọ. Kì í ṣe ara yìí ló lọ bí kì í ṣe èyí tó bẹ nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ gbọ́ mi olùfẹ́ dáadáa. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀rọ̀ òdì ti jáde sí ìrìn àjò wa tó wá mú kí ayé wa orí báyìí. Ohun tó jẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ó ní agbára tí ègún le ni pé ẹnu ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gégùn fún ènìyàn náà ní Ọlọ́run. Bíbélì wípé nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà tán, Ádámù ò lọ school rí, kò kàwé rí, kò sí memory rí. Gẹ́gẹ́ bí Bíbélì tí a kà, kò sọ́kùnrin kan ṣáájú Ádámù, kò sóbìnrin kan ṣáájú Ádámù. Ṣùgbọ́n nígbà tó dá wọn tán ní Genesis 1:27, nígbà tó di 28, Ọlọ́run fún un ní instruction mẹ́ta. Ó ní máa bí sí i, máa rẹ̀ sí i, máa gbilẹ̀, jọba, kó dẹ̀ ṣe ìkáwọ́ ẹ̀. Ó dẹ̀ ń ṣe. Ìdí nìyẹn nígbà tó dé Genesis orí 2, Bíbélì sọ pé àti ẹranko, àti ẹyẹ, àti ẹja, àti igi, àti odò, ó sọ wọ́n lórúkọ. Ìyẹn ni pé orúkọ tó ń jẹ́ lénìí yìí, ẹnu ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ jáde. Ṣùgbọ́n nígbà tó di Genesis orí 3, ọ̀rọ̀ yẹn yí padà.
Ọ̀rọ̀ yẹn yí padà.
Ó yí padà sí ènìyàn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ogun tó burú jù láyé yìí láti ṣẹ́ òní ègún.
Ogun ègún.
Ogun ègún máa ń le. Ìdí ni pé ọ̀rọ̀ ni ẹni àkọ́kọ́ tó dẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ yìí jáde sí ènìyàn ni ẹni tó dá wa gangan. Bíbélì wípé ó kọjú sí ejò, ó ní nítorí pé ó ṣe èyí, a fi ẹ́ bú láàárín àwọn ẹranko ilẹ̀.
A fi ẹ́ bú.
Ó ní tí ìbá ṣe pé orí ọ̀fẹ́ pé wà á pa ní gìgísẹ̀, wà á fọ́ ní orí, kò yẹ kí ejò làbó ṣe tóbi tó kí agbára èèyàn lè ka.
Kò yẹ.
Bíbélì sọ pé ó kọjú sí obìnrin, ó ní nítorí pé ó ṣe èyí, Mo sọ ìpọ́njú ìlóyún rẹ di púpọ̀. Mi ì gbọ́ rí látijọ́ tá a ti ń gbàdúrà Olúwa ìbísí ìrọ̀rùn. Ṣùgbọ́n mi ì tí ì gbọ́ rí pé ẹ̀sà bí mo ṣe ń pọn mi lọ nínú ilé, mò ń dáná lọ́wọ́, mò ń kọrin Tọ́pẹ́ Àlàbí, mò ń kọ Ayéfẹ́lẹ́ lọ́wọ́ ni wọ́n pè mí pé madam, ọmọ yín ti jábọ́ lẹ́yìn ọmọ tẹ oyún tẹ ní o, ọmọ ti jábọ́. Mi ì gbọ́ rí. Kò sí bó ṣe bá ìrọ̀rùn dé, yóò bá ìnira díẹ̀ wá. Nítorí àṣẹ Ọlọ́run ni. Ó wá kọjú sí ọkùnrin. Ọkùnrin ló wá fún ní ọ̀rọ̀ tó ní agbára tó wá ń ja gbogbo wa lénìí. Ó ní nítorí pé o ṣe yìí, a fi ilẹ̀ bú nítorí ẹ̀. Ẹ̀sà, gbogbo wa tá a jẹ́ ọkùnrin, àtẹni tó ní, àtẹni tí ò ní, kálukú ló ń tiraka láti débi òkè.
Bẹ́ẹ̀ni o, everybody ló struggle.
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti ga, gbogbo wọn ni wọ́n ní ìtàn tó le láti sọ nípa ayé wọn. Kí ló dẹ̀ fa ni pé ọ̀rọ̀ kan ti jáde. Ìdí nìyẹn tẹ́ bá jókòó pẹ̀lú àwọn ọlọ́rọ̀, wọ́n á sọ fún yín pé kò rọrùn. Èmi gan mọ̀ pé gbogbo principle láti make ẹ̀ láyé ló mọ̀, gbogbo ìgbésẹ̀ láti ṣe ló ti apply. Ó ti gbàwẹ̀, ó ti gbàdúrà, wọ́n ní kó o dá ọrẹ, ó ti dá.
Ti dá.
Wọ́n ní kó o sow seed, mọ́tò kan ṣoṣo tó ní, ó ti gbélẹ̀. Wòlíì ti gbá ẹ rí, pásítọ̀ ti gbá ẹ rí, ó ti ṣìrìn rí, ó ti bọ́ sọ́wọ́ tó le.
Kábíyèsí.
Gbogbo ohun tó yẹ kó o ṣe bí ènìyàn pátá ló ti apply, ṣùgbọ́n ìrìn àjò yẹn ò jáde.
ló ti ṣe.
Kí ló fà á ni pé ó ṣeéṣe kí ọ̀rọ̀ òdì kó máa bá ìrìn àjò ẹ̀ rìn. Bí ọ̀rọ̀ òdì yìí bá dẹ̀ ń bá ènìyàn rìn, ohun àkọ́kọ́ ni pé yóò máa operate lábẹ́ ọ̀run tó tì. Ohun ìkejì ni pé yóò máa operate lábẹ́ ilẹ̀ tó ṣá.
Kábíyèsí.
Ohun ìkẹta ni pé yóò bá ènìyàn tí ègún bá rìn, yóò bá pàdé. Ìdí nìyẹn tí ọmọbìnrin bá ní ògo, tí ọ̀rọ̀ òdì bá ti jáde sí ayé ẹ̀, á bọ́ sí ọwọ́ ọkùnrin tí èpè ń bá bọ̀. Á wá ran ìrìn àjò ayé, á wá da ìrìn àjò ẹ̀rú. Tí ọkùnrin bá ní ògo, tó bá bọ́ sí ọwọ́ obìnrin tí ègún ń jà, á máa gbọ́ pé wọ́n sọ pé òun fẹ́ ṣe rere.
From fry pan to fire.
Wọ́n sọ, mo gbọ́, mo lálàá, mo ka Bíbélì, mọ́mì mi gan sọ, èmi gan rí, èmi gan rí.
Wọ́n sọ
À ń pray níbì kan ní ọjọ́ kan, èmi àti ọmọ tó drive wa lọ. Ọmọ yẹn wá sùn mọ́ ní àjọ yẹn wá kó wá pray. Ó ní, "Pastor, ẹ má worry, jẹ́ àwọn gbàdúrà." Ó lẹ má worry. Ibi tó ti ń sùn lẹ́nìkan wá tàpẹ̀ ẹni yẹn ní báyìí lolúwa wí, Olúwa ní kí n sọ fún yín. Ó kàn kọjú sí máa yẹn ni, tẹ́ bá sọ jù bẹ́ẹ̀ lọ, màá fọ́ etí yín sà. Olúwa sọ pé màá ra mọ́tò, Olúwa sọ pé màá kọ́lé, sójú bẹ́ẹ̀ lọ, Olúwa sọ pé màá lọ ìlú òyìnbó. Bàbá yẹn ní bẹ́ẹ̀ ni. Ó ní mo ti ń gbọ́ kinní yìí, kì í ṣe 10 years. Ó ní mo kàwé mi sà, mo ní masters mi lọ́wọ́, mo ní ṣe ọwọ́ mi lọ́wọ́, bọ̀ ó ní sà, driver lòun ń ṣe, public transport lòun wà.
Kábíyèsí.
Níbi tí ọ̀rọ̀ fi pamọ́ sí ni ẹnìkan ló wá rí mi gbọ́, ẹnìkan ló wá rí mi wò.
Líbádà Kàsándà Hey.
Ọ̀rọ̀ òdìwó ló jọ jáde sí ayé wa tó so ayé wa mọ́lẹ̀?
Olúwa o.
Ẹni tó dá ọ̀rọ̀, ó já wa gbà láàárọ̀.
Tó so ayé mi mọ́lẹ̀. Àmín Jésù.
Bíbélì wí pé nípasẹ̀ ọ̀rọ̀ la dá ohun gbogbo.
Ẹni tó já ọ̀rọ̀
Ó ní lẹ́yìn ọ̀rọ̀ kò sóhun kan tá a dá.
Kò sẹ́ni tá a gbọ́ mọ́ o.
Ó túmọ̀ sí pé Ọlọ́run fúnra rẹ̀ kò lè ṣe ohunkóhun láì sọ̀rọ̀. Tẹ́ bá ka Genesis orí kìíní yẹn, tó bá yé yín dáadáa, ó pe ìmọ́lẹ̀ jáde. Ó ní kí ìmọ́lẹ̀ ó wá.
Ó wà.
Bó ṣe sọ̀rọ̀ yẹn jáde, nínú ọ̀rọ̀ ẹ̀ òṣùpá ti wà ń bẹ̀, nínú ọ̀rọ̀ ẹ̀ ìràwọ̀ ti wà ń bẹ̀, nínú ọ̀rọ̀ ẹ̀ òòrùn ti wà ń bẹ̀. Ó mọ ohun tó fẹ́ dá, ṣùgbọ́n ọ̀rọ̀ ló fi dá wọn.
Mọ ohun tó fẹ́ dá.
Nígbà tó fẹ́ dá àwọn ẹ̀dá alààyè tó ń gbé inú omi, nínú ọ̀rọ̀ yẹn edé wà ń bẹ̀, nínú ọ̀rọ̀ ẹ̀ ọ̀nì wà ń bẹ̀, nínú ọ̀rọ̀ ẹ̀ ẹja oríṣiríṣi ló wà ń bẹ̀. Ṣùgbọ́n bó ṣe sọ, Bíbélì ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí í jáde. Nígbà tó fẹ́ dá igi sà, nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní máńgò wà, ibẹ̀ ní kaṣú wà, nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀ yẹn ní yèrèpé wà.
Olúwa o.
Bẹ́ẹ̀ ni, nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní bó ti sọ, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí í farahàn. Mi ì mẹ́ni tó ń rí mi gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ìwọ ni mo kàn gbàdúrà fún.
Olúwa o.
Ọ̀rọ̀ òdì tó jáde sí ìran rẹ, tó jáde sí ayé wa, tó jọ mú wa mọ́lẹ̀, lórúkọ Jésù, àánú kó tú ọ lẹ̀.
Àmín Jésù.
Ohun tó wá burú rèé, ọ̀rọ̀ ló máa ń ṣẹ́gun ọ̀rọ̀. Ẹni tó bá ti ṣògùn rí, ọ̀rọ̀ mi máa yí ẹni tí mo fẹ́ ṣàlàyé yìí. Kò sírú àfọ̀ṣẹ tó lè gbélé ẹ lọ́wọ́, kò sírú oògùn tó máa gbélé ẹ lọ́wọ́, ó máa ní manual. Wọ́n máa kọ nǹkan kan fún ẹ pé bóyá tó o bá ti gbé e dání o, wàá máa bẹ̀rẹ̀ sí í pe kinní kan. Béèyàn bá lọ ra mọ́tò tuntun lénìí tó jẹ́ tíá nylon, téèyàn ra fóònù tuntun lénìí, téèyàn ra tẹlifíṣàn tuntun lénìí, ó máa ní kinní kan wọ́n ń pè ní manual.
Wọ́n á kọ àwọn ọ̀rọ̀ kan síbẹ̀ pé tẹ́ ẹ bá fẹ́ máa lò ó, ọ̀rọ̀ tẹ́ ẹ máa máa sọ rèé, nǹkan tẹ́ ẹ máa tẹ̀lé ni. Tó o bá ti rí kinní yẹn kà, ó máa yí ẹ. Olùfẹ́, ìwọ ni mo rí gbàdúrà sí, ìwọ ni mo kéde ẹ̀. Ọ̀rọ̀ òdì tó jáde sí ayé ẹ tó mú kí ọmọ ológo wa máa tiraka láìrógo lò, lórúkọ Jésù, iná kó já ọ̀rọ̀ yẹn lulẹ̀.
Ọ̀rọ̀ òdì tó jáde sáyé mi. Olúwa o. Àmín Jésù.
Mo pàṣẹ, yàrá ògo tí ìran yín ò dé rí, yàrá ògo tí àwọn bàbá rẹ ò rí wọ̀, yàrá ògo tí àwọn ọmọlẹ́gàn ilé yín ò rí wọ̀, tí ayé dá yín dúró sí, lórúkọ Jésù, kí àánú já ọgbà.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ wo bí olùfẹ́, ohun tó bá fi lè mú kí ènìyàn bẹ lábẹ́ àjàgà ọ̀rọ̀, ó máa gbìn. Bíbélì wí pé Jésù pa òwe kan, ó ní afúrúgbìn kan jáde láàárọ̀, ó fẹ́ fún irúgbìn. Ó ní díẹ̀ bọ́ sẹ́bàá ọ̀nà, ìkan bọ́ sáàrin ẹ̀gún, ìkan bọ́ sí orí òkúta, ìkan bọ́ sí ilẹ̀ rere.
Olúwa o.
Mi ò sí ń bẹ̀, ṣùgbọ́n mo mọ ohun tó ṣẹlẹ̀. Bó ṣe ti ọwọ́ bọ kínní yẹn tó fọ́n àgbàdo ẹ̀, fífọ́n tó fọ́n, ó bà sí ilẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ilẹ̀ kan wà tí ò ní ègún nínú. Bíbélì ní ìkan bọ́ sórí àpáta, ó fẹ́ dàgbà.
Olúwa.
Kíní ìtumọ̀ sí oríṣiríṣi ènìyàn. Òun náà tiraka pé kóun ó dìde, ṣùgbọ́n nítorí pé kò sí gbòǹgbò níbẹ̀, ó ní bóyá dàgbà tó padà kú ni.
Kò sí gbòǹgbò ńbẹ̀.
Ìkan bọ́ sáàárín ẹ̀gún, òun náà fẹ́ dìde, ẹ̀gún yẹn fún pa.
Ó máa kú. Ẹ̀gún fún pa.
Ó sọ nǹkan kan, ó ní ìkan bọ́ sẹ̀bá ọ̀nà, òun náà fẹ́ gbéra sókè bí èèyàn, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé ẹyẹ bà síbẹ̀, wọ́n ṣàjẹ. Èyí tó wá bọ́ sí ilẹ̀ rere, ó ló so èso rere.
Ó so èso rere.
Gbọ́ mi olùfẹ́, èmi kéde ọ̀rọ̀ yìí sí ayé rẹ.
Ó so jìgbìn.
Ọ̀rọ̀ wo ló jáde sí ayé ẹ tó so ayé rẹ mọ́lẹ̀, tó so ayé ẹ dà báyìí? Àánú kó já ẹ gbà.
Àmín Jésù.
Ẹ wo bí tí ènìyàn bá ní ìyá tó mọ èpè ṣẹ́, ẹ má dá ìyá yẹn lẹ́kùn, ẹjọ́ continue, wọ́n jọ máa jìyà ẹ̀ lọ́jọ́ ọ̀la ni.
Ẹ sà. Wọ́n á jọ jẹ̀yà ẹ̀ ni.
Bí èèyàn bá ní ìyàwó tó mọ bó ṣe ń fi èpè sí ọkọ ẹ̀, ṣé iye tẹ́gbẹ́ ń filẹ̀ ní olórí burúkú oníranù, gbóyún lọ kó gbọ́mọ bọ̀, ibí yìí ló máa dé báyìí báyìí, tó fi èpè sí ọkọ ẹ̀ lọ, ẹ fi í lẹ̀, Wọ́n jọ máa jìyà ẹ̀ ní.
Ẹ fi í lẹ̀. Ẹ mọ́ dá lẹ́kun.
Ṣùgbọ́n gbọ́ mi dáadáa, ọ̀rọ̀ òdì wo ló ti ẹnu ìyá ẹ̀ jáde sí ọ tàbí ló jáde láti ẹnu bàbá rẹ tó so ọ́ mọ́lẹ̀, kí iná kó já ọgbà.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ gbọ́ eléyìí kí n tó parí ọ̀rọ̀ mi, olùfẹ́.
Iná já mi gbà. Gbọ́rọ̀ di ìyá.
Wo bí dáadáa, wo bí dáadáa.
Yes, sir.
Tó bá ní ìyá tó mọ èpè iṣẹ́, ẹ bá mi bẹ̀ẹ́ ẹ, lọ́jọ́ ọ̀la ẹ̀ ló ń bàjẹ́ sà. Tó bá ní ìyàwó tó mọ èpè iṣẹ́ sà, ẹ bẹ̀ẹ́. Ìdí ni pé láti Genesis dé Revelation, gbogbo iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ pátá, ó ṣẹlẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀.
Nípasẹ̀ ọ̀rọ̀.
Nípasẹ̀ ọ̀rọ̀ ní sà. Nípasẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́run fi dá ayé.
Kábíyèsí.
Bible confirm ẹ̀ sà. Àwọn òkè ńláńlá tó wà níta yìí, nípasẹ̀ ọ̀rọ̀ la fi dá wọn. Ó túmọ̀ sí pé bí kìnìún ṣe ní agbára tó, nípasẹ̀ ọ̀rọ̀ la fi dá kìnìún.
Olúwa o. Nípasẹ̀ ọ̀rọ̀ La fi dá.
Ènìyàn nìkan la ò fi ọ̀rọ̀ dá, ṣùgbọ́n a lè fi ọ̀rọ̀ dá ìrìn àjò èèyàn rú. Ìwọ ni mo rí wí sí lọ́sàn yìí. Ìwọ ni mo rí wí sí láàárọ̀ yìí.
Kábíyèsí o.
Mo kéde ẹ̀ sínú ayé rẹ sà.
Ẹ o.
Ọ̀rọ̀ tó di àyànmọ́ rẹ mú, tó fi ayé rẹ pamọ́, àánú já ọgbà.
Ọ̀rọ̀ tó di àyànmọ́ mi mú. Àmín Jésù.
Mo pa á láṣẹ ni, yàrá ògo tó yẹ kó o wọ̀, yàrá ògo tó yẹ kó o dé, tí wọn náà fi fọhùn lókè, lórúkọ Jésù, àánú gbé ọ débẹ̀.
Ẹ o. Olúwa o. Àmín Jésù.
Ta ló fi ọ̀rọ̀ sìn ẹ́ jáde nínú ilé yín pé bó ṣe máa ń rí fún wọn nílé yín nìyí?
Nìdáyí kàbà sáńdà yàdàbà.
Ta ló fi ọ̀rọ̀ sìn ọ́ jáde?
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa ni.
Oh, yes.
Lórúkọ Jésù, àánú ba iṣẹ́ jẹ́.
Àmín Jésù.
Mo fẹ́ kọ́ ẹ ní kọ́kọ́rọ́ kan kí n tó kúrò ńbẹ̀.
Yes, sir.
Gbọ́ eléyìí. Sórí kò sí wòlíì tó lè gbàdúrà fún ẹ láyé tí ọ̀nà ẹ lè là tó lágbára ju ìwọ gangan fúnra rẹ lọ. Tó o bá ti ń jí láàárọ̀, àwọn dádì wa máa ń pòwe kan, wọ́n ní fúnra oníkọ́ ló máa ń fẹnu ara ẹ̀ pe ikú. Tó bá ti wúkọ́ yẹn díẹ̀, tó bá ní kí ló dé, ó ní àfàìmọ̀ ṣé kìí ṣe ikú yìí ló máa pa òun báyìí?
Kí ikú yìí má pa òun.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ikú yẹn ń ṣe kí ni, ó ń súnmọ́ bọ̀. Tó o bá ti ń jí láàárọ̀, tó o lè sọ tẹ́lẹ̀ ohun rere sáyé ẹ, olùfẹ́, ìrìn àjò ẹ máa pẹ́.
Ó ti wọ́.
Tó bá jẹ́ obìnrin tó o lè pàṣẹ ọ̀rọ̀ sínú ìrìn àjò ẹ, olùfẹ́, ìrìn àjò yẹn máa wọ́.
Ó ti wọ́.
Tó bá jẹ́ ọkùnrin Mo máa ń ṣe kinní kan, ó dẹ̀ ti wá mọ́ mi lára. Àwọn ọmọ wa discover lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn church member àtàwọn ministers náà ti ń ṣe. Mo kàn lè jókòó kí ni, "Ah, Shedrack, ó máa dáa fún ẹ."
Àmín.
Ìgbà mi máa kàn wọra mi inú mìíràn, máa ní, "Ah, ọmọkùnrin tí mò ń wò yìí, ó máa jẹ́yàn láyé."
Lógo pàtàkì.
Ìgbà mi máa kàn wọra mi nínú mìíràn, máa ní, "Ọmọkùnrin, ah, ó máa dìde, ó máa dókè." Bí mo ṣe ń sọ yẹn, bí mo ṣe ń sọ yẹn, mò ń attract ìyanu Ọlọ́run sínú ayé mi ni. Mo pàṣẹ lẹ́ẹ̀kan yìí sínú ilé, sínú ọ́fíìsì, sínú yàrá, ibikíbi tó wà, àṣẹ Olúwa ló jáde sí ọ.
Oh, yes.
Ọ̀rọ̀ òdì tó sọ ayé ẹ mọ́lẹ̀ dẹ̀ máa bàjẹ́.
Àmín Jésù.
Wàá dẹ̀ rógolo.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ee, bàbá wa, ẹ lè sọ tán lénìí, ẹ sì tún máa padà wá sí i láìmọye ìgbà, nítorí pé gbogbo àwọn tó ti jẹ́ alábàápín lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín lénìí, àwọn gan ti ń rí ìmọ̀lára ẹ̀ nínú ayé wọn. Mo sì ń gbàládùra ni pé gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé yín lénìí, bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde yẹn, lórúkọ Jésù Kristi, kò ní gbérí mọ́. Bàbá wa, ẹ jẹ́ ká ṣe báyìí nítorí àsìkò wa tó ti ń sáré. Àwọn ibi tí àwọn aráalé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook, lórí Instagram, lórí TikTok, káàkiri. Àwọn tó ń sì ní ọ̀rọ̀ kan tó fẹ́ bá yín sọ, àwọn tó ní àtẹ̀jíṣẹ́, àwọn tó ní ẹ̀bẹ̀ àdúrà, àwọn tó ní ìtọ́ni, ẹ bá wa sọ ibi tí wọ́n ti bá yín pàdé.
Lórí Facebook, Philip Ayọ̀ Shedrack.
Yes, sir. Philip Ayọ̀ Shedrack.
Lórí Facebook.
Lórí Facebook.
Lórí TikTok, Prophet S.A.
Lórí TikTok.
Philip.
Prophet S.A.
Lórí TikTok.
Philip. Lórí TikTok.
Instagram wa, àwọn ọmọ yẹn ti tọwọ́ bọ̀ for now.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ lórí Facebook, Phillips Ayọ̀ Shedrack.
Shedrack.
Lórí TikTok, Prophet S.A. Philip. Gbogbo àkókò wọn bá wa pàdé lórí ẹ̀ mọ́.
Bá yín pàdé. Àwọn bàbá wa ti sọ gbogbo ibi tí ẹ máa ti bá àwọn pàdé fún yín. Ẹ̀yin bá ní ẹ̀bẹ̀ àdúrà, ẹ̀yin bá ní ìtọ́ni, ẹ̀yin ṣáà ti gbà wọ́n láago. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kì í dùn kó pọ̀ jù báyìí, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Inú mi dùn pé ẹ tún jẹ́ alábàápín ẹ̀ lénìí. Bí bàbá wa tí wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Nígbà tá a tún wá bọ́ sí abala tọ̀rọ̀ Ọlọ́run gangan, ẹ̀ lálàá wù kùtùkùtù gan-an ó sọ. Èmi mọ̀ pé gbogbo ìbùkún tí mo ti rí gbà lénìí á jẹ́ àjẹmọ́nú fún mi. Ọlá Ọ̀nàbàjọ́ ni mo ń jẹ́, Ayọ̀ Olúwaṣọlá fún mi, aláṣà kẹtì gangan tí ò kọ́ mọ́. Tẹ́ bá tẹ́yìn náà bá dàbí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wá bá wa darapọ̀, ẹ sáwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ la máa rí ta sì máa fún yín lésì tó dáa. Tẹ́ bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín tó ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí ta máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé a máa sọ pé ràtà ẹ̀ lápàdé, bàbá wa, ọ̀rọ̀ àṣẹ tó kù ẹyọ kan, ẹ bá mi jù ú fún àwọn aráalé kẹ́ tó wá bá mi dárúkọ yín àti ilé ìjọsìn, ká máa fi yẹn náà sọ pé ó dìgbà kan náà lórí ètò.
Mo kéde ẹ̀ sí ọkùnrin àti obìnrin yìí, àṣẹ tó so ayé ẹ̀ mọ́lẹ̀ ó bàjẹ́.
Àmín Jésù.
Ògo àbáwáyé ẹ̀ kó farahàn.
Àmín Jésù.
Láti sin lóhun gbogbo tó ń dáwọ́lé kó bẹ̀rẹ̀ sí yọrí sí.
Àmín Jésù.
Orúkọ tèmi ní Philip Ayọ̀délé Shedrack.
Àmín.
Olúwa fún wa ní orí ọ̀fẹ́ láti wà láti jẹ́ adarí ìjọ CAC Mercyland tó wà ní ìlú Ìkọ̀tún.
Ẹ ṣeun bàbá wa, a mọ̀ pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ dá wa lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àjọ máa jọ sanra àlè tó tún dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan